Ẹ̀yin tí ń pèrè wá sáìdá o.
Àmọ́ yín o, àmọ́ yín o, àmọ́ yín àtúnyìn mọ́. Ẹ̀yin tí ń pèrè wá sáìdá, gbogbo yín lẹ̀ ó bára jẹ gbá.
Ẹ̀yin tí ń pèrè wá sáìdá o.
Àmọ́ yín o, àmọ́ yín o, àmọ́ yín àtúnyìn mọ́. Ẹ̀yin tí ń pèrè wá sáìdá, gbogbo yín lẹ̀ ó bára jẹ gbá.
Tàbátì àdá bàbá nìjẹ́.
Gbogbo ilẹ̀ ó fara jẹ gbá.
Àbílà bíbá ọ̀dàlẹ̀ o.
Gbogbo ilẹ̀ ó fara jẹ gbá. Ẹ̀yin tí ń pèrè wá sáìdá o. Àmọ́ yín o, àmọ́ yín o, àmọ́ yín àtúnyìn mọ́. Ẹ̀yin tí ń pèrè wá sáìdá, gbogbo ilẹ̀ ó fara jẹ gbá.
Ìṣọ̀lá gbàbí mọ́ gbàbẹ̀.
Gbàbẹ̀ mọ́ gbàbí.
Gbàbí mọ́ gbàbẹ̀.
Gbàbẹ̀ mọ́ gbàbí.
Ẹni tó bá yọ.
Ó máa yọ̀ láyọ̀jú. Ẹni bí ń pa kó má má fi ṣe bínú.
Kó má má fi ṣe bínú.
Ẹni bí ń pa kó má má fi ṣe bínú.
Bó jẹ́ ilẹ̀ lànà.
Sayọ̀ mọ́ níwọ̀n.
Bó jẹ́ ilẹ̀ lónìí.
Sayọ̀ mọ́ níwọ̀n.
Ẹ mọ́ bara jẹ́
Ọba tó dá yán kó jẹ́ gbàgbé ra pèlè ṣinṣin. Ọba tó láàrin ṣègbè ń bọ̀ wá pèsè o.
Ẹ tún máa gbọ́ ẹ̀yin ará bí. Olúwa ọba yọ wá lọ́wọ́ ajígbèje ohun ẹ̀kọ́.
Ògo ni fún bàbá lókè, gbà wá lọ́wọ́ ọ̀tá àríbánijẹ́.
Olúwa ọba yọ wá lọ́wọ́ ajígbèje ohun ẹ̀kọ́.
Ògo ni fún bàbá lókè, gbà wá lọ́wọ́ ọ̀tá àríbánijẹ́.
Ẹ̀yin ọlọ́gbọ́n ayé.
Ẹ ò bá tó bàbá lókè o. Ẹ dábàá pé aláwòrán pé ká dára oníyẹ lórí wa.
Ọlọ́gbọ́n ayé.
Ẹ ò bá tó bàbá lókè o. Ẹ dábàá pé aláwòrán pé ká dára oníyẹ lórí wa.
Ẹ máa ṣe tí
Ọba ṣe tiẹ̀ lọ́la.
Àwọn
ẹlẹ́ṣẹ̀ àjìyà mo fẹ́ gòkè nìkan ọ̀la tó máa lọ.
Ẹ máa ṣe tí
Ọba ṣe tiẹ̀ lọ́la. Ẹlẹ́ṣẹ̀ àjìyà mo fẹ́ gòkè nìkan ọ̀la tó máa lọ.
Àwọn tara bẹ́pò.
Ẹ jẹ́ kẹ́lẹ́ kan ó pẹ́ gan o. Ìsọwọ́ alábòkú asùnkùn ojúbọ kò ní rómi ní.
Àwọn tara bẹ́pò.
Ẹ jẹ́ kẹ́lẹ́ kan ó pẹ́ gan o. Ìsọwọ́ alábòkú asùnkùn ojúbọ kò ní rómi ní.
Mọ́sálásí ń kúrà.
Kéré bá tún sálámà ní. Bájá bá bójú ẹ̀yìn tó bá lọ rí kókó, àfàgbé jẹ́.
Ẹ farabalẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ mo ní.
Mọ́sálásí ń kúrà.
Kéré bábù sálámà ní. Bájá bá bójú ẹ̀yìn tó bá lọ rí kókó, àbágbé jẹ́.
Ṣọ́bọ̀dé yọ̀yìn pọ̀ jù.
Ẹ̀mú kọ́kọ́rọ́ ẹ tilẹ̀kùn ayọ̀nù sọ. Fẹ́mẹ́gbẹ́ yín ẹ̀ jókòó jẹ́ o.
Ẹ̀mẹ́gbẹ́ yín ká jókòó jẹ́.
Ẹ̀mẹ́gbẹ́ yín ẹ̀ jókòó jẹ́ o.
Mo dá dúró ẹ̀yìn ara bí. Kọ̀rọ̀ yìí má lọ bí òwe òwe kọ́ rárá o. Bámọdé ju bàbá gbà á jáyé pẹ́. Àgbà ìlú Ìbà ni mo ṣe. Bámọdé ju bàbá òkìtì.
Àròkọ dálẹ̀ nígbà àwọn ìyá mi.
Àgbà ìlú Ìbà ni mo ṣe. Bámọdé ju bàbá làgbà.
Àròkọ dálẹ̀ nígbà àwọn ìyá mi.
Ẹ̀yin ẹ̀yin
lọ́mọ adìyẹ ń tọ́ya ẹ̀. Ojú tábà ìdá nígbàlẹ̀ làwọn aláriwẹ̀wẹ̀ ṣe máa ń gbàgbọ́.
Ẹni bí ahun lómi ara ń wé o, èèyàn bí ìgbín mà ló ń gbègbín.
Mo ti sọ tẹ́lẹ̀ wípé kẹlẹ́gbẹ́mẹgbẹ́.
Ẹni bí ahun lómi ara ń wé, èèyàn bí ìgbín mà ló ń gbègbín.
Mo ti sọ tẹ́lẹ̀ wípé kẹlẹ́gbẹ́mẹgbẹ́.
Egungun erin kọ́ la
Ajá máa gbé mi.
Ẹ máa ma ṣe o.
Àti dàgúnlá igi ọ̀gẹ́gẹ́ láàrin àwa.
Ògìdán kì í ṣe pé ajá níbo nípàdé ọlọ́jà.
Òun pẹ̀ lásìkò kí ni ká ti gbọ́?
Ògìdán kì í ṣe pé ajá níbo nípàdé ọlọ́jà.
Òun pẹ̀ lásìkò kí ni ká ti gbọ́? Nínú rún kéré-gbé ewúrẹ́ lé akọ̀fẹsẹ̀ alẹ́ ni.
Ẹ sá máa tẹ̀lé mi ká lọ, àgùntàn lórí àbábò kan.
Ìyẹn ti dájú, bàbá ni bàbá ń jẹ́.
Ẹ sá máa tẹ̀lé mi ká lọ, àgùntàn lórí àbábò kan.
Ìyẹn ti dájú, bàbá ni bàbá ń jẹ́. Ó dìgbà tẹ́ bá mú òun níyàtọ̀ láyé ń bí làwa ó mọ̀ yín lọ́tà.
Ahéré gbàyà lọ́wọ́ olóko, egungun gbàyà lọ́wọ́ àtọkùn.
A kì í ṣẹgbẹ́ yín dáńbò fẹ́.
Ahéré gbàyà lọ́wọ́ olóko, egungun gbàyà lọ́wọ́ àtọkùn.
A kì í ṣẹgbẹ́ yín dáńbò fẹ́. Àkùkọ ní yàrá inú ń dẹ́yẹlé ẹ̀ ń mọ̀ wá ní bàbá.
Ọ̀gá lárèrè nínú igi, olúwe ìrókò
Ọba igi ló jẹ́ ẹ̀yà dákẹ́jẹ́jẹ́.
Ọ̀gá lárèrè nínú igi, Olúwé ìrókò.
Ọba igi ló jẹ́ ẹ̀yà dákẹ́jẹ́jẹ́. Ẹ má sọ títàn tẹ́ ò mọ ọmọ ló ń sìnkú ìrókò nínú oko.
Ẹ dákun igi pọ̀ nígbó ká tó fọmọ gbíngbẹ̀dùn.
Ọba ló pọ́n wálé tẹnu kọ́ rárá.
Igi pọ̀ nígbó ká tó fọmọ gbíngbẹ̀dùn.
Ọba ló pọ́n wálé tẹnu kọ́ rárá. Ayé ń fẹ́ lọ lájìnà ìláyé Olódùmarè ló fún wa ṣe.
Lágbájá fìdí ẹ̀jọ̀ mi kì í sọ̀rọ̀.
Kí ẹ̀yẹ kò ṣe é gbé kúrò kẹ́ mọ́ yẹn.
Lágbájá fìdí ẹ̀jọ̀ mi kì í sọ̀rọ̀.
Kí ẹ̀yẹ kò ṣe é gbé kúrò kẹ́ mọ́ yẹn.
Mo dá ẹ dúró náà ẹ̀yin ará mi. Kọ̀rọ̀ yìí má lọ bí òwe ni mò ń wí o. Òwe kọ́ rárá. Kílẹ̀ ń ranjú kankan mọ́ wá sí nígbà tá ò já.
Tá ò ta, tá ò tún ṣàbòsí ara wa, èwo lẹ̀ ń ranjú kankan mọ́ wá sí.
Kílẹ̀ ń ranjú kankan mọ́ wá sí nígbà tá ò já.
Tá ò ta, tá ò tún ṣàbòsí ara wa, èwo lẹ̀ ń ranjú kankan mọ́ wá sí.
Òde ńlá orí.
Ibi sáré fòrùn, èmi pẹ̀lú yìí là wà bókúṣù ẹsẹ̀ kan.
Ẹ̀dán kì í kú kì í rùn.
Ojú ẹ̀dán kì í fọ́ nílé kì gẹ́gẹ́ láàrin ikú àwa mọ̀. Àkàlà oníṣàlà ilẹ̀gbẹ̀rún ọdún ẹ̀mọ́ yẹn.
Ẹ̀dán kì í kú kì í rùn.
Ojú ẹ̀dán kì í fọ́ nílé kì gẹ́gẹ́ láàrin ikú àwa mọ̀. Àkàlà oníṣàlà ilẹ̀gbẹ̀rún ọdún ẹ̀mọ́ yẹn.
Ìṣọ̀lá ewé gbégbé.
Ìdí jẹ́ni kò gbọ́dọ̀ gbé ibẹ̀ ní gbé. Ebi dìndín láàrin Èkó. Ibi àpèlé wọn fèpè ìyá ni ó fi wú orí ọjà yìí.
Ewé gbégbé.
Ibi jẹ́ni kò gbọ́dọ̀ gbé ibẹ̀ ní gbé. Ebi dìndín láàrin Èkó. Ibi àpèlé wọn fèpè ìyá ni ó fi wú orí ọjà yìí.
Orí àti àṣẹ̀gùn ọ̀tá o.
Apá ọmọdé ò kára pàdílé lóko.
Orí àti àṣẹ̀gùn ọ̀tá o.
Apá ọmọdé ò kára pàdílé lóko.
Ẹ rọra jẹ́ kó máa dùn bó ti ń dún. Àwa la nílò, àwa la lórin wa. Kádìjé mọ́ kàn bí ọlọ́mọ kó wá wí. Mo ṣe náà.
Kásámà lólé ayé pẹ̀lẹ́ o.
Mo ṣe náà.
Kásámà lólé ayé pẹ̀lẹ́ o. Ẹ̀yin ọmọ òṣìkà máa la.
Ayé ló yẹ ká gidi gbé. Ọ̀rọ̀ kò tẹ́ mi lọ́rùn kò sí lọ́rùn.
Bàbá Ìyábọ̀ máa gbọ́. Irọ́ ń parọ́ fúnrọ́, ta ní lè dé jòmọ̀ fìlà.
Ó gbé náà kárí irọ́, kò lè ṣeé ṣe.
Irọ́ ń parọ́ fúnrọ́, ta ní lè dé jòmọ̀ fìlà.
Ó gbé náà kárí irọ́, kò lè ṣeé ṣe.
Ẹ lọ pàwádà.
Ẹ tọ́jú onítorí ọ̀la ló dá.
Ẹ lọ pàwádà.
Ẹ tọ́jú onítorí ọ̀la ló dá. Adánilóró tó bá ń ṣe ká dákun má gbàgbé, má gbàgbé ẹ̀san.
Bó jẹ́ ti ká kọrin, ọ̀gá lárúnà Ìṣọ̀lá o.
Báyìí wá sábà.
Ẹ wá gbọ́.
Báyìí wá sábà.
Ìjọba ẹja mi.
Báyìí wá sábà.
Ẹ bá mi wọ́n yọ̀ sí.
Báyìí wá sábà.
Lọ́kùnrin lóbìnrin.
Báyìí wá sábà.
Lọ́mọdé lágbà.
Báyìí wá sábà.
Ẹ̀wọ̀n yọ̀ sí.
Báyìí wá sábà.
Ení bí ení.
Báyìí wá sábà.
Èjì bí èjì.
Báyìí wá sábà.
Tàtàgbà.
Báyìí wá sábà.
Ìyẹn ni.
Báyìí wá sábà.
Ẹ sá máa tẹ̀lé mi ká lọ.
Báyìí wá sábà.
Kọ́kọ́ bá di mẹ́ta.
Báyìí wá sábà.
Ẹkún mi àgbọ̀.
Báyìí wá sábà.
Kọ́kọ́ bá di mẹ́ta.
Ó gbé àgbéra kó pọ̀ díẹ̀ dìde lọ́gán. Dìde lọ́gán.
Bọ́kàn bá di mẹ́ta.
Dìde lọ́gán.
Tàbẹ́ ò gbọ́ mi.
Dìde lọ́gán.
Fàtìyẹ méjì.
Dìde lọ́gán.
Àrẹ lẹ̀lẹ̀.
Dìde lọ́gán.
Mo kó pé mo kọ́ta.
Dìde lọ́gán.
Ọ̀tá ló máa jẹ́ o.
Dìde lọ́gán.
Pé n ò gbọ́dọ̀ fọ́ òun.
Dìde lọ́gán.
Olùkọ́ la fẹ́ ta.
Dìde lọ́gán.
Ọgbọ́n orí la fẹ́ ta.
Dìde lọ́gán.
Ọ̀tá ló máa jẹ́ o.
Òpè ò gbọ́dọ̀ fọ̀hún tó bá rọ́ta. Dìde lọ́gán.
Ọ̀tá ló máa jẹ́ o.
Òpè ò gbọ́dọ̀ fọ̀hún tó bá rọ́ta. Dìde lọ́gán.
Èrò tó ń rèlú Ẹdẹ.
Ẹ bá mi káwọn ẹgbẹ́ máa kó àròkún.
Èrò tó ń rèlú Ẹdẹ.
Ẹ bá mi káwọn ẹgbẹ́ máa kó àròkún. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ náà fi ń jayé ẹgbẹ́ wọn tí ń bá fàájì bọ̀. Ọjọ́ ti pẹ́, Ẹdẹ máa kó àròkún.
Ajíbóyè Babátúndé.
Alága ẹgbẹ́ mo kì í yẹ bá Bàṣàrí ìwòye nìkan eré. Bàbá Táòfìkì máa gbádùn. Alága ẹgbẹ́ Ẹdẹ máa kó àròkún kí o pẹ́.
Ọlátẹ́jú Ọlábọ̀dé.
Pákéjì alága.
Ọlátẹ́jú Ọlábọ̀dé.
Pákéjì alága.
Bàbá Fásilà tó.
Abíọ́dún.
Bàbá Fásilà tó.
Abíọ́dún.
Bàbá Lásìmí Àyìndé.
Ọlátẹ́jú.
Bàbá Lásìmí Àyìndé.
Ọlátẹ́jú.
Àti Jìnàdù Àjàlá.
Ọ̀tún ẹgbẹ́.
Àti Jìnàdù Àjàlá o.
Ọ̀tún ẹgbẹ́.
Bàbá mi ṣe túra.
Ọlábísí.
Bàbá mi ṣe túra.
Ọlábísí.
Bàbá Nírúdínì mi.
Abíọ́lá.
Bàbá Nírúdínì mi.
Abíọ́lá.
Pẹ̀lú àlè ajé.
Àgbájé lọ́lá.
Pẹ̀lú àlè ajé.
Àgbájé lọ́lá.
Bàbá Àdíjà Ayọ̀ ní.
Ẹ̀kẹ́rin ẹgbẹ́.
Bàbá Àdíjà Ayọ̀ ní.
Ẹ̀kẹ́rin ẹgbẹ́.
Bàbá mi ṣe bá o.
Àgbájé lọ́lá.
Bàbá mi ṣe bá o.
Àgbájé lọ́lá. Ẹ sámi àbàbà àjìbọ̀. Ẹgbẹ́ ọmọ Ẹdẹ. Máa kó àrògùn wọn pègede.
Màkó àrógùn wọn pègede.
Ẹ sámi àbàbà àjìbọ̀. Ẹgbẹ́ ọmọ Ẹdẹ.
Máa kó arógùn wọn pègede.
Àwọn ẹgbẹ́ ọmọ Ẹdẹ máa kó àrógùn wọn pegedé wọ́n fi gbọ̀rọ̀ jẹ́ka. Àwọn lọ́dọ́mọdé tí ń ṣe bí àgbàlagbà lórí owó ìwà pẹ̀lẹ́ sùúrù ni wọ́n ní lọ́wọ́. Ẹ má má jẹ́ òde lálejò ẹlẹ́gbẹ́ òní. Yusuf Babalọ́lá.
Àbánú ẹgbẹ́ mo kì í ẹ̀bà, bàtìrì ní sí ìwà rẹ̀ fún o. Bàbá táyé ní sílátù orí olówó. Ẹ̀dẹ̀mà kó àrógùn wọn gba ìwọ̀n gbẹ̀yẹ. Isi àkàrà kò fẹ́ ní sàrù ní ẹgbẹ́. Bàbá Kamaru bàbá sí ìfìyà tó ní Ọláìdé. Àṣìpa ẹgbẹ́ Ọláìdé. Adéníran bàbá Mọ́súrà bàbá Kamaru Adéyẹmí.
Bàbá Kàrímù Adéyẹmí.
Ọláìdé. Àṣìpa ẹgbẹ́ Ọláìdé. Adéníran bàbá Mọ́súrà bàbá Kamaru Adéyẹmí.
Sàká Kàrímù.
Akọ̀wé ẹgbẹ́.
Kàkà Kàrímù.
Akọ̀wé ẹgbẹ́.
Bàbá Mudasiru.
Adébáyọ̀mí.
Mudasiru.
Adébáyọ̀mí.
Bàbá Muyidini.
Abíọ́dún.
Bàbá Muyidini.
Abíọ́dún.
Ọ̀rọ̀ ikàn ẹ̀ láti wò.
Làwálì mi.
Ọ̀rọ̀ ikàn ẹ̀ láti wò.
Làwálì mi.
Láti wò nípa kejì.
Akọ̀wé ẹgbẹ́.
Láti wò nípa kejì.
Akọ̀wé ẹgbẹ́.
Bàbá Fásilátò.
Ọkọ̀ Síkírà.
Bàbá Fásilátò.
Ọkọ̀ Síkírà.
Kọjú sí mi sùnmọ́nù.
Akápò ẹgbẹ́.
Kọjú sí mi sùnmọ́nù.
Akápò ẹgbẹ́.
Bàbá Mùkéyàtò.
Sùmọ́nù Alábí.
Bàbá Mùkéyàtò.
Sùmọ́nù Alábí.
Bámi kì í ṣàràbà.
À ń kẹ́ fún mi.
Bámi kì í ṣàràbà.
À ń kẹ́ fún mi. Ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ máa kó àrògùn. Ẹ ṣàmì àṣẹ ìhun tó ń pa wá láyọ̀ kò ní padà wá pa wá lẹ́kún.
Mo ṣàmì tèmi tìyẹ. Ẹgbẹ́ ọmọ Ẹdẹ máa kó àrógún. Kò ní padà wá pa wá lẹ́kún.
Ẹgbẹ́ ọmọ ẹ̀dẹ́ máa kó àrògùn. Ẹ ṣàmì àṣẹ ìhun tó ń pa wá láyọ̀ kò ní padà wá pa wá lẹ́kún.
Ẹ jẹ́ kó máa ró bó ti ń ró. Adéníyì mi Àjàní.
Ọ̀gá ilé iṣẹ́ la ò máa pè ilẹ̀ èké pẹ́ẹ́sì lẹ́dẹ̀. Bàbá ìdáyà kì wọkọ̀ fàlílà ẹ̀ṣẹ́. Pẹ̀lú ọlọ́lá Rasaki mi Ọláníyàn. Agbọ̀rọ̀sọ ẹgbẹ́ bàbá ìjì rẹ̀ ń kọ́. Òwìwí ti ké lóko kò ní sí kinní kan ọmọ ẹ̀dẹ́.
Ọmọ Ẹdẹ.
Ọmọ ẹ̀dẹ́ wọ́n gbà fọ́ọ̀sì o. Kí a má purọ́, wọ́n ti ń jà ibọ̀ ọjọ́ ti pẹ́.
Wọ́n ti ń jayé bọ̀ ọjọ́ ti pẹ́.
Ọmọ ẹ̀dẹ́, ọmọ ẹ̀dẹ́ wọ́n gbà fọ́ọ̀sì o. Kí a má purọ́, wọ́n ti ń jayé bọ̀ ọjọ́ ti pẹ́.
Múra iná mi àmọ́ bí.
Fáìnà ẹgbẹ́.
Múra iná mi àmọ́ bí.
Fáìnà ẹgbẹ́.
Bàbá kéèmọ̀.
Àkànbí ńkọ́.
Bàbá kéèmọ̀.
Àkànbí ńkọ́.
Ọkọ mo tún ra ẹ̀.
Ayọ̀ ní mi.
Àjàó.
Ọkọ̀ Afúsá.
Bàdàwé o Àjàó.
Ọkọ̀ Afúsá.
Bàbá wa o.
Bàdàwé omi.
Bàbá wa o.
Bàdàwé omi.
Àti Lámídé.
Orí olówó.
Àti Lámídé.
Orí olówó.
Lámídé Àdúfẹ́.
Orí olówó.
Ìkan nínú ẹgbẹ́.
Lámídì mi.
Ìkan nínú ẹgbẹ́.
Lámídì mi.
Bákàrè
Lágúnjú mo kì ẹ, ọmọ balẹ̀jẹ́, ẹgbẹ́ yìí kò má ní dojúrú.
Ẹgbẹ́ yìí kò máa ní dojúrú.
Bákàrè Lágúnjú mo kì ẹ, ọmọ balẹ̀jẹ́, ẹgbẹ́ yìí kò má ní dojúrú.
Àdìyàjì Bákàrè Adéèlé.
Bàbá ẹgbẹ́ ẹ̀dẹ̀ máa kó àrógùn ẹ ti tó bàbá. Ọkọ̀ Àyíṣàtù àtọ́kẹ́ bàbá ẹgbẹ́. Ọkọ̀ alájà rálẹ̀ àtúnmí. Bámi kí ìyá ẹgbẹ́ kí n máa gbọ́. Alájà Sídíkà àmọ̀kẹ́ ọlọ́rẹ̀. Màmá jáde sọ́la o, màmá Àyíndé. Ìyá ẹgbẹ́ máa kó àrógùn pátápátá.
Máa kó àrógùn pátápátá.
Màmá jáde sọ́la o, màmá Àyíndé, ìyá ẹgbẹ́ máa kó àrógùn pátápátá.
Bórin bá ń ta bí elépè àlàyé ọ̀rọ̀ á máa gbèsè léra wọn ni. Ìkan nínú ẹgbẹ́.
Kí máa jáde.
Ìkan nínú ẹgbẹ́.
Kí máa jáde.
Aliasi.
440 ní.
Aliasi.
440 ní.
Àti Ganiyo.
Làwálì mi.
Ganiyo.
Làwálì mi.
Ẹ bá mi kí làṣìṣe.
Aláfẹ́ ọmọ.
Ẹ bá mi kí làṣìṣe.
Aláfẹ́ ọmọ.
Àti Lámídé.
Ọláwálé.
Àti Lámídé.
Ọláwálé.
Mo kí Yakubu.
Babátúndé.
Mo kí Yakubu.
Babátúndé.
Babátúndé.
Ọmọ ọba.
Babátúndé.
Ọmọ ọba.
Onírẹ̀ wà bẹ́ẹ̀.
Amọ̀lẹ́gbẹ́.
Onírẹ̀ wà bẹ́ẹ̀.
Amọ̀lẹ́gbẹ́.
Amọ̀lẹ́gbẹ́.
Wàá bí mi.
Amọ̀lẹ́gbẹ́.
Wàá bí mi. Ẹgbẹ́ wọn wù mí máa bá wọn ṣe. Ẹ̀dẹ̀ máa kó àrògùn lórí òkè lẹ́wà ẹ ò ní jábọ́.
Lórí òkè lẹ́wà ẹ ò ní jábọ́.
Ẹgbẹ́ wọn wù mí máa bá wọn ṣe. Ẹ̀dẹ̀ máa kó àrògùn lórí òkè lẹ́wà ẹ ò ní jábọ́.
Ìyẹn ni mo tún gbáre mi dé. Omi adágún ta bàbá tàlá lákànwẹ̀ ṣé ẹ gbọ́ o, bóyá ìlàgbà mi kí á ló máa yọ tẹ́. Tó ìjẹ́ pé ewúrẹ́ lé ò mọ iye ọdẹ o, ajogún ẹ̀wù mọ ìyàgbádá ńlá.
Wà bọ̀ bàbá.
Ẹ farabalẹ̀, enílùú mi àfẹ́rà ò ṣeé ṣe o. Bẹ́ẹ̀ni gbàgbọ́ bá fojú di Jésù òun ayọ́tẹ́.
Onímàlẹ́ bá fojú dáná bí, á lọ sọ̀rùn bàbá ńlá ẹ̀ṣẹ̀ o. Ọ̀run eléruku iná àjò ijó tún tàwọn. Àṣebí àlùkìyà ọmọ o, agbóná mọ́ wọn lórí.
Ràúfù ojú bá ní rẹ́ kọtí.
Ẹ síbí máa gbọ́ ohun tí mò ń wí. Máa gbọ́ ohun tí mò ń wí, mò ń gbọ́ ohun tí ó ń wí, etí mi ò dé. Sá máa fi lo ṣègbè lẹ́yìn orin tí mò ń kọ ni mò ń wí. Ẹ jẹ́ ká hùwà rere ti gbà gbọ́ tí máa lé.
Tá ò bá ti dẹ́ṣẹ̀ ìrora kò sí fún wa mọ́ lọ́jọ́ àgbéǹde. Tèrè gúngún máa jà gúngún, ẹni bá hùwà rere ijó eré ayọ̀ ni ó fi bọ́ sọ́wọ́ afẹ́fẹ́ lápá ọ̀tún Olódùmarè ọba tó dá wa sáyé.
Ẹ tún gbé lẹ́ẹ̀kan kí n gbọ́ sétí. Farabalẹ̀. Ẹ jẹ́ ká hùwà rere ti gbà gbọ́ tí máa lé.
Tá ò bá ti dẹ́ṣẹ̀ ìrora ò sí fún wa mọ́ lọ́jọ́ àgbéǹde. Tèrè gúngún máa jà gúngún, ẹni bá hùwà rere ijó eré ayọ̀ ni ó fi bọ́ sọ́wọ́ afẹ́fẹ́ lápá ọ̀tún Olódùmarè ọba tó dá wa sáyé.
Ẹ tún máa gbọ́. Ẹni ìjàbọ̀ lọ́hùn jàbọ̀ wọlẹ́rọ̀ òun ló gbọ́n.
Ẹ̀ka eré káyé lè ṣe yín rè.
Ẹni ìjàbọ̀ lọ́hùn jàbọ̀ wọlẹ́rọ̀.
Ẹ̀ka eré káyé lè ṣe yín rè. Olúwa Ìsẹ́yìn mo fẹ́ kẹ́ mọ̀, kì í pẹ́ dájọ́ ẹni ṣe bí Olúwa kò rebi kan níbi tó jókòó sí pẹ̀lú ayọ̀ ni ó ti dájọ́ èmi kálukú. Ẹ̀dá ẹ jẹ́ ká ṣayé rè, ẹ̀dá ẹ jẹ́ ká ṣayé rè o, káyé lè ṣe wá rí lẹ́yìn wá ọ̀la òwe.
Láyé ń bí. Ọ̀run òṣègùn lákàbà ọ̀tá ẹ̀ lọ sinmi. Ọ̀run òṣègùn lákàbà ọ̀tá ẹ̀ lọ sinmi.
Ọ̀run òṣègùn lákàbà ọ̀tá ẹ lọ sinmi. Ọ̀run òṣègùn lákàbà ọ̀tá ẹ lọ sinmi.
Ọ̀run òṣègùn lákàbà ọ̀tá ẹ̀ lọ sinmi. Ọ̀run òṣègùn lákàbà ọ̀tá ẹ̀ lọ sinmi.
Ọ̀run òṣègùn lákàbà ọ̀tá ẹ lọ sinmi. Ọ̀run òṣègùn lákàbà ọ̀tá ẹ lọ sinmi.
Ẹni tó bá wo Lódùmarè.
Ọba ní ń pọ́nlé.
Ẹni tó bá wo Lódùmarè.
Ọba ní ń pọ́nlé.
Bó ti wo ló wà
ní àyànfẹ́ ẹrú ẹ̀.
Bó ti wo ló wà
ní àyànfẹ́ ẹrú ẹ̀.
Ohun tó lúwa bá ti tó.
Ló máa gún gẹ́gẹ́.
Lúwa bá ti tó.
Ló máa gún gẹ́gẹ́. Ọ̀run òṣègùn lákàbà ọ̀tá ẹ lọ sinmi.
Ìdí ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, omi adágún ta bá bàtà o. Lálákan wẹ̀ṣẹ̀ gbọ́. Ẹ rọra àríkísí pin. Alágbẹ̀dẹ ò rí pépà rọ, ta ló ń bínú? Ẹ dákun, ta ló ń bínú? Ní gbogbo ìgbà nínú Ọlọ́run dùn, ta ló ń bínú?
Ta ló ń bínú? Ta ló ń bínú?
Dákun dákun ọ̀rẹ́ mi.
Ta ló ń bínú?
Mo tún gbáre nìdé.
Ta ló ń bínú?
Arúnà Ìṣọ̀lá o.
Ta ló ń bínú?
Ẹ tẹ̀lé mi ká lọ.
Ta Ń bínú.